Ọkọ yín kọ́?
Ah, Daddy, ẹ má bínú sà, kòró ló mú sọ́nà.
Kòró?
Ní Èkó ló wà, kò mọ̀gbà tí mo bímọ gan.
Ah, ẹ jẹ́ ká tẹ̀síwájú gbà wọn. Hallelujah o!
Hallelujah.
Hallelujah o!
Hallelujah.
A kú ewu ọmọ.
Bẹ́ẹ̀ni.
Inú wa dùn lónìí pé a fẹ́ fún ọmọ ní orúkọ.
Bẹ́ẹ̀ni o.
Nínú ìdílé Mr and Mrs Ẹlẹ́ja. Bíbélì sọ wípé ọmọ ní ìní Olúwa. Ọmọ inú sì ní kí ni?
Èrè rẹ̀.
Ah, ṣé táìmù tẹ́ kẹ́ máa gbé nǹkan kan kọjá lélẹ̀? Ẹ gbọ́ píríṣì àwọn wòlíì.
Continue.
Bí ọ̀fà ṣe rí lọ́wọ́ alágbára, bẹ́ẹ̀ ni àwọn èwe ṣe kí ni wọ́n ṣe rí. Ní báyìí, ẹ jẹ́ kí ìyá ọlọ́mọ dìde fún orúkọ ọmọ. A lè dúró de ẹ padà padà ẹ padà kẹ́ wá gbọ́ kí ní jàre, ẹ wá gbọ́ orúkọ ọmọ. Ó mà forí jọ bàbá ẹ o.
Àkọ́kọ́, Ọlọ́run ṣògo.
Ọlọ́run ṣògo.
Olúwa rọ́bì dànù.
Olúwa ṣe kí ni?
Ayé mi tèmi.
Nínú irú ibi wo?
Daddy, nígbà tí mo fẹ́ bímọ, ṣe náà gbé machine ní ti gàràrà. Ṣe náà rò pé mo ní COVID o. Mi ò dẹ̀ ní COVID.
Ó tún tẹ̀síwájú.
Number 3, ìtẹ́ Olúwa kì í ṣí nítorí àánú Olúwa dúró títí láéláé.
Nínú ibo?
Inú ìwé Sáàmù ni, ṣe bẹ́yìn lẹni pé ká máa fún ọmọ lórúkọ nínú ìwé Sáàmù. Ẹ jẹ́ kí n tútù pé lẹ́ẹ̀kan sí tẹ̀ bá gbọ́.
Ooo, òun lórúkọ ọmọ ṣe Ó dáa.
Ìtẹ́ Olúwa kì í ṣí nítorí àánú rẹ̀ dúró títí láéláé.
Àmín, èmi náà tún forúkọ kún orúkọ ọmọ.
All right, sir.
Torí pé èmi náà ló bí ọmọ.
Bẹ́ẹ̀ni, Daddy.
Èmi náà ó mú orúkọ ọmọ náà nínú ìwé Sáàmù.
Olúwa ṣeun sir.
Torí pé ọmọ náà forí jọ bàbá ẹ̀.
Ṣé sir.
Ó máa jẹ́ ti Olúwa nílẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àti àwọn tó tẹ̀dó sínú rẹ̀, torí ó fìdí rẹ̀ sọ̀rọ̀ lórí òkun.
Kí ló ṣẹlẹ̀?
What? Hey!
Ọ̀run ni.
Ní báyìí, ìyá ọlọ́mọ yóò gba ọmọ dání. Ah, ah, ìpọ́njú bàbá ẹ̀ lọmọ náà mú.
Bẹ́ẹ̀ni sir.
Bí bàbá ò ṣe ní fìgọ wájú nìyẹn.
Kì í ṣọmọ àlè, ọmọ ọkọ ni sir.
Ní báyìí, wá jẹ́rìí sí agbára Olúwa. Ṣókí ni o.
All right, sir.
Jẹ́rìí sí agbára.
Praise the Lord.
What?
Hallelujah.
O fẹ́ sinmi fìlà.
Ẹ má bínú sir. Mo ti bí wẹ́rẹ́ o Olúwa mi, mo ti bí wẹ́rẹ́ o ẹlẹ́dàá mi, agbóhùn mi, agbọ́tọ̀mọ.
Ee lọ́jọ́ èkó mẹ́ jẹ́ kí n bí.
What?
Kómi má ṣe kí ni?
Omi má pọ̀jù kẹ́ńjẹ́ máa.
Irọ́ irọ́, kò sómi àtẹ̀jẹ̀. O ti bímọ, o ti bímọ, kò sómi àtẹ̀jẹ̀ lọ́rọ̀ ẹ̀ mọ́.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run orí òkè yìí, lọ́wọ́ Ọlọ́run orí òkè bàbá mi.
Bàbá ẹ̀ wo?
Daddy wa ni.
Èmi àbí?
Bẹ́ẹ̀ni sà.
Tẹ̀síwájú.
Ó máa dúpẹ́, inú mi dùn. Iṣẹ́ abẹ náà fẹ́ ṣe, ṣùgbọ́n mo rí bàbá nígbà tó yọjú kú wá. Ó ní rárá.
Kò lè ṣiṣẹ́ abẹ.
Wọn ò lè ṣiṣẹ́ abẹ
Láyé níbi tí wòlíì wà.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bọ́mọ ṣe ń bọ̀ sóò.
Borí ẹ̀ ṣe pọ́n.
Orí ló fẹ́ fi dánlẹ̀. Ó fẹ́ fi dánlẹ̀. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àwọn agbẹ̀bí rere ni bàbá kó síbi.
Ẹ kí hallelujah.
Àwọn agbẹ̀bí tó mọyì ọmọ.
Máríkàyà.
Àwọn agbẹ̀bí tó mọyì ọmọ.
Ah, má sunkún.
Mo dúpẹ́ lọ́wọ́ Bẹ́ẹ̀ni.
Kò sẹ́kún lọ́rọ̀ ẹ.
Mo dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run nítorí pé Ọlọ́run ṣe é.
Àṣejù ni ò dáa. Gbogbo àwọn ọmọ yín kọ́?
Ó wà Daddy, oúnjẹ yín náà.
Báwo ni ọ̀rọ̀ oúnjẹ? Bá mi pákéjì gbogbo oúnjẹ mi.
Ok sir.
Wòlíì oúnjẹ ọ̀tá.
Ẹ̀yin ọmọ yẹn bá mi pákéjì ẹ o.
Orí ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Ìfẹ́ mímọ́ ti Ọlọ́run.
Àmín.
Ìdàpọ̀ àtàwọn èèyàn mímọ́.
Àmín.
Lórí ọmọ tí a bí tí Olúwa nílẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àtàwọn tó tẹ̀dó sínú rẹ̀.
Olúwa.
Ok, ìtẹ́ Olúwa lọ́mọ. Olúwa bá wa dára sí.
Àmín.
Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹ pẹ̀lẹ́ ẹ̀yin ọmọ.
Pákéjì oúnjẹ yín.
Oúnjẹ àwọn wòlíì.
Bẹ́ẹ̀ni sà.
Á dáa fún ọmọ náà.
Òun náà pákéjì náà.
Ọmọ náà yóò dàgbà.
Àmín Jésù.
Ẹ dá dáa fún yín jèrè.
Àmín. Daddy, ẹ bá mi manage ẹ̀, ẹ̀kọ àti àkàrà ni.
Irú oúnjẹ wo?
Ẹ̀kọ yẹn gbóná, àkàrà yẹn ó dẹ̀ kí elépo ni.
Mo ṣàárẹ̀.
Rárá sà, oúnjẹ ọmọ ni kò dẹ̀ ní kan lẹ́nu yín lágbára náà bẹ́ẹ̀ ṣe jẹ́ tàwọn àkọ́kọ́, àkejì, ẹ̀kẹfà títí dórí ẹ̀keje.
Ìjẹkújẹ mo ti ń jẹ láti bẹ̀rẹ̀ títí di wákàtí, màá tún jẹ ìjẹkújẹ again.
Ẹ mọ bí ìgboro ṣe rí.
Báwo ni màá ṣe manage lórí ọmọ títí dé ẹlẹ́keje?
Daddy, kò ní kan o.
Àkàrà náà ni mò ń jẹ elépo.
Eléwé lélẹ̀.
Ó dáa, kò sí problem.
Eléwé.
Mo ti gbá dáa fún.
Eléwé.
Irọ́ elépo ni.
Ẹ káàbọ̀ padà láti abala ìmọ̀ràn ìlera. A lérò pé ẹ ti rí kan àbí méjì tó dì mú nínú ohun tí dókítà wa bá wa sọ gẹ́gẹ́ bí a ṣe ń lọ sí òpin ọ̀sẹ̀, torí òpin ọ̀sẹ̀ ti bẹ̀rẹ̀ náà. Ẹ jẹ́ kí a mọ̀ yẹ ìlera ara wa wò, gbogbo àwa tá à ń lọ sóde ni àtàwa tá a wà nílé, nípa jíjẹ, mímu àtàwọn oríṣiríṣi nǹkan tá a mọ̀ ṣe ní òpin ọ̀sẹ̀ yìí. Ẹ jẹ́ ká rí i pé ìlera ara wa ńkọ́, à ń fi yín náà sínú gbogbo ohun tí a bá ṣe ká lè mọ̀ yẹ ìlera ara wa wò dáadáa ni. Tó bá débẹ̀, ẹ tún darapọ̀ mọ́ dókítà wa tó bá di ọjọ́ ajé Bí ó ti ṣe wọn mú àkọ̀tun rẹ̀ wá sí etí ìgbọ̀nyín ní báyìí, abala tí ó kàn òun náà ni abala àwọn òṣèré. Ṣe mọ̀ pé ọjọ́ Jímọ̀ nígbà ṣe máa ń ṣe, òun náà látún fi ṣe fẹ́ ṣe lénìí. Abala àwọn òṣèré òun náà ni àwa á sì rò pé ẹ ti rí fọ́nrán tí a fi hàn yín, èyí wọn ó ti mọ tọ́ka, ẹ ti mọ wòrú àlejò pé ṣé àlejò ta tún gbé wá lónìí, àbí báyìí náà ṣe jẹ́ ni. Òun náà ló jẹ́ ká kọ́kọ́ taari fọ́nrán tá a taari sí yín pé kẹ́ kọ́kọ́ fi yín kẹ́ kọ́kọ́ wọn fi yín gbádùn ara yín náà kó tó di pé a ṣe àfihàn àlejò wa lónìí. Àlejò wa tí ó ń bẹ nílé agbára pẹ̀lú wa, ọmọọba ni wọ́n, torí Prince lórúkọ wọn, Prince Olúwayọ̀mí Olúwadámilọ́lá, tí gbogbo àwọn ènìyàn mọ̀ sí Wòlíì Bàbá Orí Òkè. Apanilẹ́rìn ni wọ́n. Ẹ̀yin náà tẹ̀tẹ̀rẹ̀ nínú fọ́nrán tí ẹ ṣẹ̀ṣẹ̀ wò tán, ẹ rí i pé apanilẹ́rìn, àbẹ́yìn ò rẹ́rìn ní pẹ̀lú nígbà tẹ́ ń wo sọmọ lóko, ẹ rí i pé nǹkan kì í bẹ̀, ẹ̀yin náà rẹ́rìn àní tàkìtì, bó ṣe ṣàwa náà lè agbára nu. Àlejò wa, ẹ kú ojúmọ́, ẹ sì káàbọ̀ sórí ètò.
Ẹ ṣé gan
Ẹ káàbọ̀ sórí ètò, àlejò wa. Ẹ ṣeun tẹ́ darapọ̀ mọ́ wa.
Títọ́ wá ní pé àwọn náà sọmọ lóko, ó nígbà wà wọn.
Ó dàbí pé bóyá nígbà tí tó jẹ́ pé ọmọ ẹni tó sọmọ lórúkọ làwọn jẹ́.
Èmi náà wò náà.
Torí àgbẹ̀ ni ẹ dàgbà.
Àbí bóyá ọmọ tán sọ lórúkọ ló ti dàgbà yìí.
Ó ṣeé ṣe. Ẹ ṣàlàyé, ṣé ẹ̀yin ló sọ lórúkọ? Ìtẹ́ Olúwa kì í ṣe kí ni náà, ìtẹ́ Olúwa kì í ṣí dànù torí àánú rẹ̀. Kí ló ṣẹlẹ̀? Orúkọ ṣe wá
gùn. Ó fojú jọ bàbá rẹ̀ nígbà náà kọ́ yóò jẹ́ Tolúwa nílẹ̀ àti Bóyá ó dà, orúkọ àlejò wa ní ọmọọba Tolúwa nílẹ̀ àti
Tolúwa nílẹ̀. ẹ̀kún rẹ̀, ayé àti àwọn tó tẹ̀dó sínú rẹ̀, nítorí pé òfin rẹ̀ sọ̀rọ̀ bí a máa kà lọ bẹ́ẹ̀.
Ó dà, àlejò wa, Kí ló bí ẹfun náà ta àwòtán yìí?
Orúkọ ṣe wá gùn tó yẹn.
Báwo tiẹ̀ ní gbogbo?
Kí lẹ rò lọ́bẹ̀?
Kí lẹ rò lọ́bẹ̀?
Tá bá ní kẹ́kẹ́ wo nǹkan tó bá ọ̀rọ̀ tó jọmọ́ Tolúwa nílẹ̀ àti ẹ̀kún rẹ̀ àti ayé àwọn tó tẹ̀dó sínú rẹ̀, tẹ́ bá wo àwọn ìjọ tí à ń wò nowadays, ẹ̀ rí i pé oríṣiríṣi orúkọ là ń sọ mọ́. Oríṣiríṣi orúkọ ni èèyàn míì prefer pé kóun mú orúkọ nínú Bíbélì. So gẹ́gẹ́ bí àwa comedian, àwa wò pé ó dáa nígbà tẹ́ bá mú orúkọ ọmọ tó orúkọ ọmọ jẹ́ ti Olúwa nílẹ̀, káwa náà kúkú ṣe ayé àwọn tó tẹ̀dó sínú rẹ̀. Irú ẹni tó sọ ọmọ ẹ̀ ní àpótí ẹ̀rí, àwa comedian wò pé ká sọ ní ọ̀tìtà ẹ̀rí, bí àwọn èdè oríṣiríṣi, ọ̀tìtà ẹ̀rí, oríṣiríṣi ẹ̀rí.
Excellent, Olúwa ṣì ń dábìrà nínú ayé mi.
Oríṣiríṣi orúkọ náà ni àwa comedian náà wò, tá a sọ pé ó yá, ẹja sọmọ náà lórúkọ. Kó tó ṣẹlẹ̀ nìyẹn.
Ó ti wá tó bí ọdún mélòó, àbí kí ká sọ pé ìgbà wo gan lẹ bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, lẹ mú un ní iṣẹ́?
Lótìtọ́ àti lódodo, eléré orí ìtàgé ni mí kó tó di pé mo mú iṣẹ́ àwàdà mọ́. Mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ orí ìtàgé láti ọdún 13 ni mo ti ń ṣe.
Ó pẹ́.
Ó pọ̀.
Ó pẹ́. Kí ló dé tẹ́ tó mú, ṣé ẹ má bínú o pé mo dá ọ̀rọ̀ mọ́ ẹ lẹ́nu, ṣé ibi tí ipa tẹ́ ẹ̀ ń kó, àbí ká ní àwọn bí nǹkan bí a kì í sọ léèbó, àwọn role tẹ́ ń play nínú eré ìtàgé tó jọ mọ́ aláwàdà dé ni tẹ́ fi wò pé àwọn ká kúkú fẹ̀ kan
Bẹ́ẹ̀ni, ìgbà tí mo rí pé nígbà tá a bá fi ní pé kí n ṣe bí wòlíì, wòlíì tí màá dẹ̀ ṣe nínú àwọn ọ̀pọ̀lọpọ̀ eré orí ìtàgé tí mò ń ṣe, ó jẹ́ nǹkan tó máa ń panilẹ́rìn, tó tún máa ń kọ́yàn lọ́gbọ́n. Mo wá wò pé jẹ́ n kúkú fi comedy sí, tí à ń pè ní àwàdà, jẹ́ n kúkú fi sí, ká máa jẹ́ Wòlíì Bàbá Orí Òkè.
Ẹ̀ka tẹ̀ tó lọ sí orúkọ pé kí ló bí orúkọ, ẹ kọ́kọ́ ní eléré orí ìtàgé ní kó tó di pé ǹjẹ́ ṣé ẹ ṣì wà nínú ṣíṣe eré orí ìtàgé, àbẹ́ ti fílẹ̀ ẹ wá gbájúmọ́ apanilẹ́rìn ni, àbí méjèèjì ń bára wọn ṣiṣẹ́? Ìyún àkọ́kọ́, tí méjèèjì bá wá ń bára wọn ṣiṣẹ́, báwo ni ò ṣe kí ń para wọn lára? Nítorí àárígbà kan tí wọ́n ní bóyá ipò abala yìí ẹ̀yin náà fẹ́ lò síbẹ̀ o, bóyá àwọn èèyàn náà Àwọn èèyàn náà tuntun wá sanwó fún yín pé ẹ dákun o, òde mi o, ẹ mọ irú òde tẹ̀yìn tí wọ́n pè yín sí o, bó lẹ ṣe ń mú mọ́ra wọn tó bá jẹ́ pé gbogbo ẹ̀ ń lọ tàbí ẹ ti fìkánlẹ̀ fún kan?
Ọ̀sẹ̀ kan lẹ fẹ́ lò níbi tẹ́ ti fẹ́ yaṣẹ́. Mo fẹ́ ṣe birthday o,
Bíbélì sọ pé nípa ìfẹ́ olùgbàlà kì yóò sí nǹkan. Mo ti ń ṣe eré orí ìtàgé gẹ́gẹ́ bí mo ṣe sọ pé láti ọdún 13. Mo dẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tá a jọ ń ṣe iṣẹ́ yìí. So orúkọ production wa ní Merciful Assembly Films Production. Gẹ́gẹ́ bí mo ṣe sọ síwájú pé eré orí ìtàgé mo kọ́ fi bẹ̀rẹ̀. Ìdí tí ò ṣe ń pa wọn lára ni pé èmi ti ya iṣẹ́ eré orí ìtàgé sọ́tọ̀, mo dẹ̀ mú ti comedy náà, mo mú sọ́tọ̀. Tó bá ti di pé àyè bóyá à ń lọ sí location, Àbí à ń lọ sí different different place, màá ti mọ̀ pé eré àwàdà tí mo fẹ́ ṣe lọ́sẹ̀ yìí o, màá ní láti gbé sí iwájú díẹ̀.
Ẹgbẹ́ kan.
So ìkan ń pa ìkan náà lára. Gẹ́gẹ́ bí mo ṣe sọ pé nípa ìfẹ́ olùgbà kò lè sí nǹkan, Ọlọ́run náà ló ń pa wá mọ́ tó dẹ̀ ń fún wa ní oore ọ̀fẹ́ láti lè ṣe méjèèjì papọ̀. So,
Ṣùgbọ́n àwọn eléré aláwàdà ìgbà míì wọ́n sábà máa ń gba iṣẹ́, bóyá bí oníbẹ̀dẹ̀ kan lè sọ pé, "Ẹ kí mi nínú eré yín o," bẹ́ẹ̀ ṣe ń ṣe comedy eré lè ta wò tán nísìn tí ẹ ti ṣe sọmọ lórúkọ yẹn. Ẹlòmíì á fi àǹfààní yẹn kí ẹnìkan pé, "Ìyá alágbájá o, ẹ kú àṣeyẹ òní o." Tó bá wá bọ́ sí ọ̀sẹ̀ tẹ̀ ń lọ sí location, báwo lẹ ṣe máa ń ṣe tó sì ti sanwó?
A ti sọ fún wọn pé àwa ní location, a ní lè ṣe ní ọjọ́ tí ẹ sọ, ṣùgbọ́n a ti lè ṣe sílẹ̀, a ti ya iṣẹ́ wọn sílẹ̀, so a ti send sí wọn pé okay, ẹ gba iṣẹ́ yín kó tó dìgbà tí àwa wà ní location.
Kó tó dìgbà yẹn.
Bá ṣe ń ṣe nìyẹn.
Èyí ni pé Kò kí ń díra wọn lọ́wọ́.
Kò kí ń
Díra wọn lọ́wọ́.
Nígbà tí ẹ̀ ń sọ̀rọ̀, ẹ mẹ́nu bà orúkọ ilé ibi, orúkọ fíìmù títí yín.
Àwọn
Èyí ni pé ṣé eré orí ìtàgé tó ní ṣe pẹ̀lú ẹlẹ́sìn dé òun ni ẹ yàn láàyò ni, àbí eré orí ìtàgé tí gbogbo èèyàn mọ̀ tá à ń wò?
Ìyẹn secular.
Eré orí ìtàgé yẹn ní í ṣe pẹ̀lú ẹ̀sìn. Orúkọ ìjọ ni Merciful Assembly of God Mission. Nípasẹ̀ ìjọ yìí ni a ti mú orúkọ Merciful Assembly Films Production. Abẹ́ ìjọ láti dìde tí a ti ń ṣe àwọn oríṣiríṣi eré orí ìtàgé.
Ó dáa. Ẹ lábala eré orí ìtàgé náà mo fẹ́ wà nítorí a ti rí ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣèré tí wọ́n ń ṣe eré ìgbàlódé yàtọ̀ sí ti inú ìjọ, tó sì jẹ́ pé àti bí ìjọ náà ti bẹ̀rẹ̀ táwọn náà ti ń ṣe é. Irú eléyìí tẹ́yin náà ń ṣe yìí, kó tó wá di pé wọ́n ẹ tẹ̀ mọ́ ẹ mọ ẹni tí mò ń sọ, ẹ sì mọ àwọn míì náà tí irú ẹ̀ ṣe mọ́. Ẹ ṣé ẹni lọ́kàn láti tún gbé e síwájú yàtọ̀ sí ti oní tìjọ dé, tàbí ti ìjọ yìí nìkan òun ni ẹ fẹ́ yàn láàyò, àbí kì í sì béèrè
Ṣé táǹfààní bá ṣí sílẹ̀, tá a gbọ́ pé bóyá irú bàbá Sùwé pè yín àbáwọn olóṣèré ńlá ńlá tí ò ṣe tẹlẹ́sìn pé ó yá wá ṣeré, ṣe é dáhùn àbí ṣe ní lọ́kàn láti
Tó bá pè wá, á dáhùn o.
Torí
torí ọ̀pọ̀lọpọ̀ tó bá ti ṣeré ẹ̀sìn,
kálukú ní bí ó ṣe torí àwọn eré ìgbàlódé tá à ń wò gbọ́n àlà mọ n tó Tí ǹjẹ́ tó bá pè yín pé ó dá o, irú nǹkan báyìí ni a fẹ́ kó wá ṣe o, tí yóò yàtọ̀ tàbí bóyá ká ní tí yóò lòdì sí ẹ̀sìn díẹ̀, ǹjẹ́ ẹ ṣe gẹ́gẹ́ bí òṣèré orí ìtàgé?
N tó ń ṣe ń bẹ̀. sí ẹ̀sìn díẹ̀.
Tó bá pè mí sí set tó jẹ́ pé ó lòdì sí ẹ̀sìn, màá jẹ́ kó yé wọn wípé ó ti lòdì sí ẹ̀sìn. Torí ìdí náà ni wípé ṣe rí, tó bá rí àwọn movie tá à ń wò, ẹ rí pé ìpele oríṣiríṣi ni àwọn nǹkan tí wọ́n ṣe. Irú àwa tá à ń ṣe Christian movie, wọ́n ti mọ nǹkan ipa tá a lè kó, wọ́n mọ ohun tá a lè ṣe. Tó má ti mọ̀yàn sí tí èèyàn, wọ́n mọ ibi tó máa fi yàn sí. The director, ẹni tó jẹ́ alákòóso ìdarí eré, ó ti mọ ibi tí ó fìtì fún ẹni tá à ń gbé bọ̀. So àwọn náà wọ́n mọ nǹkan tí àwọn fẹ́ gbé fún irú èèyàn bẹ́ẹ̀.
Nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n àlejò wa, àwọn kan máa ń sọ nínú àwọn òṣèré, ẹlòmíì gan pàápàá ní Kìrìsìtẹ́nì lòun pé ṣùgbọ́n, àbí mùsùlùmí lòun pé ṣùgbọ́n tó bá ní kóun fẹnu konu nínú eré, pé iṣẹ́ òun ni kóun fẹ́.
Pé ṣèbí iṣẹ́ ni, pé iṣẹ́ ni, ó yàtọ̀ sẹ́sìn.
Ojú wo lẹ fi wá pa Ó yàtọ̀ sẹ́sìn.
Iṣẹ́ lélẹ́yìí, ọ̀nà àtijẹ́ ni.
iṣẹ́ ni ọ̀nà àtijẹ́ ni.
Lóòótọ́ àti lódodo, eré orí ìtàgé a gbọ́dọ̀ ṣe kó dámọ́rán, tó máa ń pè ní kó real. Tó bá pè mí sí irú set bẹ́ẹ̀ yẹn pé ìfẹnukẹnu, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ pé ìfẹnukẹnu àbí ó lágbára díẹ̀.
Bí àpẹẹrẹ.
Ó lágbára díẹ̀.
Olúṣọlá, àlejò wa ló lágbára díẹ̀.
Tó máa rántí wọ́n ní pé a gbé àlejò náà wá ní ìgbà kan tó yẹ pé òṣèré orí ìtàgé náà ni wọ́n, tí wọ́n ní àwọn náà ò fara mọ́ pé tá a béèrè lọ pé ǹjẹ́ tó bá ní ìmọ̀mọ́ o.
Mọ́ irú ẹ̀. Tó bá tún rántí gan ìjọ tá a gbé màmá kinní wá sórí ètò yìí, ìyẹn ìyá Àjíkẹ́, Ìyá Àrókò wá sórí ètò yìí, ṣe lọ́wọ́ láwọn fara mọ́ eré onífẹnukonu ẹ̀kọ́ lọ́n kó ràn
Ìyá Àrókò. Èyí ni pé tó bá ní yóò dá o, ọmọọba Olúwayọ̀mí o, ibi tá a ní fún ọ̀rẹ́ láti ṣe o.
Wọ́n á ronú sí, wọ́n ti láwọn máa ronú sí, torí gbà míì tó wẹ̀ bá pọ̀, ó ṣeé ṣe
Àárò.
Báyìí kó
tó wẹ̀ bá pọ̀ tó sì máa bọ́.
Owó ẹ̀ wá pọ̀.
Ẹ̀sìn mọ tí mò ń sọ.
100,000
Ṣe máa wò ó pé iṣẹ́ ni àbẹ́sìn.
Àbẹ́sìn ó pàkàṣọ.
Ó pàkàṣọ.
Ẹ jẹ́ á tẹ̀síwájú.
Ẹ jẹ́ wá jẹ́ ká padà síbi orúkọ. Ẹ ṣe pé mo ní àá padà síbi orúkọ pé Wòlíì Bàbá Orí Òkè. Báwo ni orúkọ yìí ṣe jẹ jáde? Ṣé àwọn èèyàn ni wọ́n fún yín ni, abẹ́ ẹ̀sùn ẹ lálàá ẹ wá rórúkọ, àbí báwo gan-an lẹ ṣe wá wò pé orúkọ tí mo jẹ́ o, Gẹ́gẹ́ bí apanilẹ́rìn o, Wòlíì Bàbá Orí Òkè ni?
Tí mo jẹ́ rèé.
Orúkọ Wòlíì Bàbá Orí Òkè, orúkọ yìí jẹ́ ìgbà tí mo máa bẹ̀rẹ̀ iṣẹ́ eré aláwàdà mọ́ ti eré orí ìtàgé. Ó ní bàbá kan, landlord ní níwájú ilé wa. Arákùnrin mo máa ń wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe. Ẹni tá à ń sọ yìí, aláwàdà ni, àgbàlagbà ni, ọmọ láti ìlú Èkìtì ni bàbá landlord yìí. Tí má ti ń wo arákùnrin, mo máa ń wò ó pé ah, talent ni arákùnrin yẹn, bàbá yìí talent, torí bí bàbá yìí ṣe máa ń sọ̀rọ̀, èkí gan ẹ̀rín ni, wá ẹ̀rín ni, jókòó ẹ̀rín ni, dìde ẹ̀rín ni. Aṣọ tí bàbá yìí dẹ̀ ń wọ̀, ó tẹ́ bá wo aṣọ tí mo wò nínú comedy tá a ṣe wò tán sí, ẹ rí i pé aṣọ yẹn ó tóbi jù mí díẹ̀. Aṣọ tí bàbá máa ń wọ̀ náà nìyẹn. Wọ́n wò wípé ah, ọ̀rọ̀ tí bàbá yẹn sọ, èmi náà mo dẹ̀ like ọ̀, ah, jẹ́ kí èmi náà, nígbà tó jẹ́ pé talent tèmi náà tó ṣe kí ni, ó tún jọmọ́ ti àwàdà díẹ̀, jẹ́ mú àwòkọ́ṣe bàbá yẹn.
Tún jọmọ́ bẹ́ẹ̀.
Àtìgbà yẹn, bàbá yẹn náà sọ mí di kí ni o, ọmọ. So bàbá yẹn ni mò ń wò yẹn bí àwòkọ́ṣe tí mo fi ń ṣe àwọn comedy tí àwọn bàbá tó jẹ́ lára àwọn alàgbà ní ìjọ CAC. So tẹ bá rí gbogbo àwọn actor, rí pé àmú ti CAC mọ́.
Ẹ tí sọ̀rọ̀ orúkọ yẹn, ibi tó orúkọ yẹn ti ṣẹ̀ wá gangan.
Ibi tí orúkọ ti jáde ni wípé mo yẹ mo ṣe sọ, mo ti mú orúkọ ìjọ mọ́, mo ní CAC.
Kí lẹ rò lọ́bẹ̀?
Tẹ bá wo àwọn orí òkè, àwọn àpáta táwọn wò, tẹ bá lọ sórí òkè dáadáa, Ẹ rí àwọn àkànlè èdè ọ̀rọ̀ tó ń jáde.
Òótọ́ ni, wọ́n máa ń láwọn bàbá orí òkè.
Tẹ bá wo comedy yẹn, ẹ gbọ́ mbẹ̀, ẹ rí àwọn ọ̀rọ̀ tó jáde mbẹ̀.
Ibẹ̀ gan-an lorúkọ Wòlíì Bàbá
Lórúkọ ti jáde.
Orí Òkè.
Àbò orí nǹkan.
Owó lágbára. Ẹ ṣeun, àlejò wa. Látìgbà tẹ́ ti wá bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, àwọn ìdojúkọ wo lẹ ní? Ṣùgbọ́n ìbéèrè tí mo béèrè yín sí, mo fẹ́ kẹ́ dáhùn ẹ̀ ní ọ̀nà méjì, lápá ti eré orí ìtàgé àti lápá ti dídẹ́rìn pani.
Ó dáa. Okay. Nípa ti ajá bẹ̀rẹ̀ ní ti eré orí ìtàgé. Tó bá ní eléré orí ìtàgé kan tó ní òun ò ní ìdojúkọ, irọ́ ló pa. Irọ́ ló pa. Ìdojúkọ wà ńbẹ̀, oríṣiríṣi ló wà ńbẹ̀. Ṣe rí, nípa ká bẹ̀rẹ̀ nípa àwa èèyàn tí a kó mọ́ra tá jọ ń ṣiṣẹ́ náà. Tẹ bá jẹ́ ká wò wípé ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn mi a wà ní ilé ẹ̀kọ́, ilé ẹ̀kọ́ gíga ní ọ̀pọ̀lọpọ̀ èèyàn mi wà. Báwo la ṣe ń mú ilé ẹ̀kọ́ mọ́ ti eré orí ìtàgé? Ẹ rí i pé kì í ṣe nǹkan tí ó rọrùn láti wá ní ibi tó jìnnà àti wá sí location. Nípa àwọn ọ̀nà báyìí, a ṣá mọ̀ pé Ọlọ́run ṣáà ràn wá lọ́wọ́ nípa oore ọ̀fẹ́ Ọlọ́run. A dẹ̀ rí pé àti gbé eré jáde, ẹ̀yin náà mọ ẹ lóye dáadáa nípa àti gbé eré jáde, ẹ dẹ̀ mọ̀ nípa location, àti gba set, àti gba ilé, gba oríṣiríṣi camera and productions. Kò rọrùn lóòótọ́ àti lódodo. Ẹ dẹ̀ mọ̀ pé kò síṣẹ́ nígboro. Àwa náà gẹ́gẹ́ bí ẹni tá dẹ̀ ní passion fún eré orí ìtàgé, a nílò láti ṣiṣẹ́ dáadáa. Lẹ́ àwọn èèyàn tá lè lọ bá pé "Ah, ẹ ràn wá lọ́wọ́, ẹ ṣùgbọ́n kan, àwọn kan ràn wá lọ́wọ́, ṣùgbọ́n àwọn kan wọ́n á wò pé ah, tá bá ní ká ràn ọmọ ẹ̀ lọ́wọ́ báyìí,
Fẹ́ kówó dànù.
Pé ẹni tí a ti rí lórí sinimá àwọn Nollywood, ẹni kìíní tí ì ṣe pé ó kàn fẹ́ gbowó mọ̀ bọ̀. Nípa ọ̀rọ̀ ọ̀fẹ́ Ọlọ́run ṣá, Ọlọ́run ràn wá lọ́wọ́, a dẹ̀ ń tẹ̀síwájú. Àwọn ìdojúkọ tá a tún rí náà ni nípa tá bá ní ká wò ó, ẹ rí i pé kò rọrùn láti wo kámẹ́rà. Ẹ rí i pé kì í ṣe nǹkan tí ó rọrùn. A dẹ̀ rí àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn mistake nípa bẹ́ẹ̀ ni, àṣìṣe ó pọ̀ lóríṣiríṣi.
Bẹ́ẹ̀ni,
Ẹ jẹ́ ká mẹ́nu débẹ̀ ṣá. Ẹ jẹ́ ká tó sọ̀rọ̀ nípa ti àwàdà tí mo fi mọ́ ti eré orí ìtàgé. Ṣé rí, àwàdà tá a bá ní kí a sọ̀rọ̀ nípa ẹ̀, ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn míì á ní nǹkan tó ń kàn sí ò funny. Èèyàn míì á ní kò funny, nǹkan tẹ́ ń sọ kò ní meaning.
Bẹ́ẹ̀ni.
Èyí
Báwo ni irú àwọn ọ̀rọ̀ yẹn ṣe máa ń rí lára yín?
Ó jẹ́ nǹkan tó máa ń fàyàn
Ó jẹ́ nígbà kan lórí ẹ̀rọ ayélujára tó yẹ pé kan nínú àwọn tó ń ṣe irú nǹkan tẹ́ ń sọ yìí, ẹnìkan kọ̀ọ̀kan síbẹ̀ pé ọlọ́gbẹ́ lágbájá o, kò funny. Ìyẹn ni pé n tó ń ṣe tó fi ń dẹ́rìn pa àwọn èèyàn kò mẹ́rin wá, kò dáa.
mẹ́rin wá.
Kíní yẹn sì fa wàhálà gan lórí ẹ̀rọ ayélujára tó yẹ pé olúkálukú ń sọ̀rọ̀.
Ó jẹ́ nǹkan tí ń fàyàn tó ń fa Ó máa ń fa interest, ó máa ń fà sẹ́yìn gan.
Báwo ló ṣe máa ń rí?
Ó máa ń jẹ́ kí èèyàn wà depressed. Mi ò mọ̀ mo ṣe lè sọ ní Yorùbá.
Máa jẹ́ kí èèyàn ní àárẹ̀ ọkàn.
Àárẹ̀ ọkàn. Ó máa ń jẹ́ nǹkan tó ó máa ń bàyàn nínú jẹ́. Tó mo rí ìgbà kan tó jẹ́ pé mo ṣe comedy kan tí èèyàn kan nílò láti type sí mi ní orí Facebook pé Obama ti ṣe báyìí, Obama ti sọ báyìí, nǹkan tó sọ kò kọ̀ funny gan, kí ló wá. Mi ò lè sùn lọ́jọ́ tí mo sọ yìí. Mo wá wò pé kí ni àṣìṣe tí mo ṣe ní nǹkan tí mo ṣe yìí, kí ni àṣìṣe títí títí tí mo mú kúrò lọ́kàn, torí ẹni tó bá lè ní ìfaradà, tó bá lè mú àmójú kúrò, irú ẹni bẹ́ẹ̀ ò lè tẹ̀síwájú. Ìdí nìyẹn mo wò pé jẹ́ máa tẹ̀síwájú nípa ọ̀rọ̀ ìfẹ́ Ọlọ́run, Ọlọ́run á ràn wá lọ́wọ́. Oríṣiríṣi ìdojúkọ pọ̀.
Bẹ́ẹ̀ ni, kò sí ká tiẹ̀ má rí irú àwọn tó máa sọ pé ó wọ́ lọ́rùn, ó ṣe kíní kan. Nǹkan tó sì wà níbẹ̀ ni pé ibi tó kọjú sí Ṣọlá, bẹ́ẹ̀ kọ́ ló ṣe kọjú sí mi.
Tó kọjú sí
Bẹ́ẹ̀ni.
Ẹ lè gbé kíní wá, kíní ìdára ìdẹ́rìnpani, ẹ lè gbé jáde sí, ẹ gbé fọ́nrán ẹ̀ wá, kínú tèmi má dùn tẹ́lẹ̀, kí Ṣọlá ṣẹ̀ṣẹ̀ jẹ búrẹ́dì àti tíì, kínú ẹ̀ dẹ̀ máa dùn. Tẹ bá gbé wá, bí Ṣọlá ṣe máa rẹ́rìn tó, bẹ́ẹ̀ kọ́ ni màá ṣe rẹ́rìn tó. Nǹkan tí mo tún wò pé ó wà bẹ́ẹ̀ nìyẹn.
Tó wà ńbẹ̀. Ẹ ṣeun. Gẹ́gẹ́ bí ìbéèrè tó ń béèrè ṣe ń pé àwọn Yorùbá gan nígbà pé tibitire òun la dálé ayé, ìdojúkọ tí ẹ dojúkọ nù lápá ọ̀nà méjèèjì. Ìjọ wo la wá lè ní pé àbí ìgbà wo àti pé kí ni nǹkan tẹ́ ẹ lè tọ́ka sí nínú iṣẹ́ yín méjèèjì tẹ́ lè ní pé ah, òun ló múnú yín dùn jù, tó múnú yín dùn tẹ́ ẹ lè gbàgbé?
Ah, méjèèjì náà ni nǹkan tó múnú mi dùn, méjèèjì náà ni, torí àti gbé iṣẹ́ jáde sínú àwo, a rí i pé ó máa ń gba ọ̀pọ̀lọpọ̀ àkókò. Ẹ dẹ̀ rí tí aláwàdà dé, ó jẹ́ nǹkan tá a lè ṣe ní ọjọ́ kan tá a lè gbé jáde. Ṣùgbọ́n tí eléyìí tí màá ní pé ó yí múnú mi dùn náà ni méjèèjì, kò sẹ́lẹ̀ tí ò múnú mi dùn, méjèèjì.
Ó dà pé ohun tí Olúṣọlá ń béèrè òun ni pé kí ló ti ṣẹlẹ̀ látìgbà tẹ́ ti ń ṣe iṣẹ́ àti orí ìtàgé o, tẹ́ lè tọ́ka sí pé
Nínú iṣẹ́ tẹ́ lè tọ́ka sí, ṣe ìgbà tẹ́ ń ka àwọn ìdojúkọ ní owó jẹ́ ìdojúkọ, àwọn
owó jẹ́ ìdojúkọ, kí làwọn nǹkan tó ti ṣẹlẹ̀ tó múnú yín dùn pé bóyá nǹkan tí ẹ ṣe fọ́nrán kan, ẹnìkan kan sọ pé à, ó yá, gba $1 million sí bóyá nǹkan tó múnú yín dùn ní àbí ìgbà tẹ́ ẹ ṣe eré orí ìtàgé.
tó múnú yín dùn. Ó yá o, ó yá, ìwọ kọ́ wa mọ̀ sọ nílùú Amẹ́ríkà o, tó múnú yín dùn jù nínú iṣẹ́ méjèèjì.
Bẹ́ẹ̀ ni, tó múnú yín dùn jù.
Màá ní pé ti eré orí ìtàgé ni. Mo rántí ìgbà tí mo ṣe first movie tí mo kọ́kọ́ máa ṣe, tí mo launch. Ibẹ̀ ni nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, èèyàn kan wọ́n fi owó tó dojú àti tó dámọ́rán wọ́n gbélẹ̀ fún mi, wọ́n gbélẹ̀ fún mi pé iṣẹ́ ló ṣe, torí gbogbo ọ̀rọ̀ tá a ti sọ, ó sì ṣe kí ni, ó sì tẹ̀síwájú, ó wo àwọn ọ̀rọ̀ pé Obama ti ṣe, Obama ti ṣe kínní, ó mọ̀ pé kò sówó, Obama ti jókòó.
Tó gbòógì.
Arákùnrin jókòó lọ́jọ́ yẹn, ó sọ̀rọ̀, mo fi ṣe father of the day lọ́jọ́ tí mo fẹ́ gbé àwo jáde. Ó ní òun gbọ́ nígbà yẹn pé má ṣe o ò tí tó gèlètè, o ti ń kí ló mọ̀ nípa fíìmù, movie, kí ló mọ̀ nípa iṣẹ́ orí ìtàgé, ìwọ ọmọ kékeré kínní, oríṣiríṣi ọ̀rọ̀. Arákùnrin sọ pé òun wà níbẹ̀ nígbà tí èèyàn kan sọ fún mi pé òun gbọ́. Ó ní ṣùgbọ́n òun mọ̀ pé mo sì lè tẹ̀síwájú. Ó ní nígbà tóun gbọ́, tóun wá gbọ́ pé ah, mo mà ti ṣe àwo síta, mo ti ṣe movie síta, bínú ẹ̀ ṣe dùn yẹn pé òun gbúdọ̀ bá mi launch ẹ̀. Ó dẹ̀ fowó tó dájú dáadáa, wọ́n fi sílẹ̀ lọ́jọ́ náà. Inú mi dùn gan. Ah, inú mi dùn, inú mi dùn, mi lè parọ́.
Ó ti ẹ̀ hàn lójú yín pé inú yín dùn.
Ah, inú mi dùn lọ́jọ́ náà, inú mi dùn gan.
Ẹ ṣeun, àlejò wa.
Ẹ ṣeun.
Bí ẹ ṣe ti wá rí àwọn nǹkan tó múnú yín dùn àti nǹkan tí ó ti bani yín jẹ́ látìgbà tí ẹ ti ń ṣe àwọn iṣẹ́ méjèèjì yìí, kí ni ẹ lè sọ wípé nǹkan gbòógì tí ẹ̀yin lè tọ́ka sí wípé ah, nínú gbogbo iṣẹ́ tí mo ti ń ṣe o, eléyìí ó dá yàtọ̀? Bóyá ẹ tiẹ̀ lè sọ, ẹ lè sọ pé òun gan ló polongo yín fún gbogbo àgbáyé.
Bí àṣeyọrí yín.
Iṣẹ́ aláwàdà tí mò ń ṣe ló polongo mi jù. Tẹ bá ní ta ni Prince Olúwayọ̀mí Olúwadámilọ́lá, ọ̀pọ̀lọpọ̀ lè má tètè mọ̀ pé èmi ni. Ṣùgbọ́n tẹ bá sọ pé wòlíì bàbá orí òkè, ẹ̀yẹ méjì ò ní já, èmi ni.
Ayé wọn.
Èmi ni.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe wá ṣe, ó dà pé ẹ ti ṣe sinimá rí, ẹ ti ṣe Eré àgbéléwò.
Bẹ́ẹ̀ni, mo ti ṣe sinimá. Bẹ́ẹ̀ni.
Nígbà tẹ́ ṣe iṣẹ́ yìí, kí làwọn ìdojúkọ tẹ́ ti rí, àti pé ṣé ẹ ṣì ń gbèrò láti ṣe míì?
Mo sì lérò láti ṣe, mo ti ṣe méjì, mo ṣẹ̀ṣẹ̀ ẹ̀kan, mo ṣẹ̀ ṣe ẹlẹ́kejì ní last week tí mo ṣẹ̀ launch. That is episode movie ni.
àti àkọlé rẹ̀ jẹ́ My Home, Ilé Mi. Mo ṣe launch ẹ̀ ní last week Sunday. So èyí ni ó jẹ́ bí episode movie tí màmá ṣe lọ.
Lọ́sọ̀ọ̀sẹ̀?
Bẹ́ẹ̀ ni, kì í ṣe lọ́sọ̀ọ̀sẹ̀, ní oṣooṣù.
Oṣooṣù.
Bẹ́ẹ̀ ni, episode movie ni.
Tí ìkan bá ti parí.
Bẹ́ẹ̀ ni, tí kò bá parí, àti parí kan, a tún máa tẹ̀síwájú náà lágbára Ọlọ́run ní oṣù tó ń bọ̀.
Àtúnṣe mi. Ọlọ́run á máa fún yín lókun àti ṣe é síwájú sí i.
Àwọn ilé tó wá jẹ́ oní bóyá ká ní oní wákàtí kan ní oní tí ò ń ṣe Bẹ́ẹ̀ ni, tẹ́ ìhẹ́n tí yóò jókòó lẹ́ẹ̀kan ṣoṣo, ó tóbi mélòó tẹ́ ti ṣe jáde?
tó jẹ́ ti sinimá tẹ́ jókòó wò lẹ́ẹ̀kan ṣo.
Tí mo ti ṣe, á ti tó bí, á ti ju bí 50.
Ah.
Á ti ju bí 50.
Ẹ wá ní ó pọ̀.
Ó pọ̀, ta ló sọ pé kò pọ̀ kẹ̀?
Ah, ó pọ̀ o.
Á ti ju 50.
Ó pọ̀.
Ah, Ẹ̀yin tẹ́ bá mọ 50 nílé, 50 ló ń jẹ́ bẹ́ẹ̀, 50.
Á ti ju 50.
Ó pọ̀, méní méjì mẹ́rin torí 50.
50. Wọ́n ti ló ti tó ọdún 13 táwọn ti ń ṣe.
Ah, lóòótọ́, lóòótọ́, iṣẹ́ ni, iṣẹ́ ni.
Á tó bẹ́ẹ̀. Ah, Ẹ gbìyànjú, ẹ gbìyànjú, bí a kì í pàtẹ́wọ́ gan fún wọn.
Kódà wọ́n nílò rẹ̀. Ó dà, gbogbo wa la mọ̀ pé àwàdà ó mọ ní ṣe pẹ̀lú ìgbà míì ká ní bóyá àbínibí tí ó bá ti wà nínú èèyàn gẹ́gẹ́ bí Eléyìí tí ẹ̀yin náà tẹ́ ń kojú, ẹ ti ní nínú tẹ́lẹ̀tẹ́lẹ̀.
nínú èèyàn tẹ́lẹ̀.
Àwọn tí ò bá wá ní mọ̀ nípa rẹ̀, tí wọ́n ní kankan nípa rẹ̀, tí Ọlọ́run ò fún wọn gẹ́gẹ́ bí ẹ̀bùn, tí wọ́n wá wò pé, ah, èmi náà sì fẹ́ mọ dẹ́rìn pa ọ̀jẹ́ pé kò sí nǹkan tó wà láyé tí èèyàn ò ń kọ́. Tí èèyàn bá wa mọ́tò gan, èèyàn máa ń kọ́.
Wàá kọ́ ni.
Tí èèyàn bá fẹ́, èèyàn máa ń kọ́. Ǹjẹ́ èèyàn lè kọ́ iṣẹ́ adẹ́rìn-pòṣónú? Eré orí ìtàgé gan, èèyàn máa ń kọ́.
Bẹ́ẹ̀ni.
Ṣé èèyàn wá lè kọ́ ti adẹ́rìn-pòṣónú tí a mọ̀ sí comedian yìí? Tí èèyàn bá wá lè kọ́, oṣù mélòó, ọdún mélòó nìyẹn lè fi kọ́? Ṣẹ̀pọ̀ di méjì. Iye àbí ká ní èèlò léèyàn lè lò láti fi kọ́ tí ó sì dáńtọ́? Ṣe mẹ́ta.
Ìbéèrè, ìdáhùn sí ẹlẹ́kìnní ni wípé ó ṣe ń kọ́ eré aláwàdà, ó ṣe ń kọ́. Ẹlẹ́kejì ni pé oṣù tàbí ìgbà àbí ọdún bẹ́ẹ̀ ṣe sọ, èyí yìí ó wá dá lórí ẹni gangan tó fẹ́ mọ̀, ọkàn àti nǹkan tó fẹ́ ṣe. Ó dá lórí pé ok, mo ní ìwà tó mo ní interest sí nǹkan tí mo fẹ́ ṣe yìí. Èèyàn á dẹ̀ fi gbogbo agbára àti gbogbo nǹkan tó bá ní wàá fi sí. Ó ṣeé ṣe kẹ́ni náà mọ̀ láàrin oṣù, ó ṣeé ṣe kó mọ̀ láàrin oṣù kan.
Ẹni tí ò mọ̀ ní nǹkan kan nípa bí yẹn ṣe ń panilẹ́rìn, tí ò lẹ́bùn rẹ̀ rárá, ǹjẹ́ ó lè máa panilẹ́rìn kí kí kó kí àbí kó sì bí ẹni tó lẹ́bùn rẹ̀.
Tọ̀. Kó sì dàbí ẹni tí wọ́n bí mọ́.
Ẹ ó ṣeé ṣe o, ó ṣeé ṣe, bẹ́ẹ̀ ni, ó ṣeé ṣe. Ìdí náà tí mo fi sọ pé ó ṣeé ṣe ni pé ẹni náà tó fẹ́ kọ abẹ́ni tó ti ń kọ, ẹni náà jẹ́ ẹni tó ti dúró nínú àwàdà, Nǹkan tí ọ̀gá ẹ̀ máa ń ṣe lọ́mọdé máa ṣe.
nínú iṣẹ́ yẹn.
So ó ti mọ̀ bí ọ̀gá ẹ̀ ṣe ń tọ́gá ẹ̀ bá ṣe, tó bá gbójú sẹ́gbẹ̀ẹ́, ó ti mọ̀ pé nǹkan báyìí ni ọ̀gá òun fẹ́ sọ. Nǹkan tọ́gá bá sọ, ó ti mọ̀. Irú ẹni bẹ́ẹ̀, ó ṣeé ṣe kó mọ̀. Ó lè mọ̀ ju ọ̀gá gan. Bẹ́ẹ̀ ni, ó ṣeé ṣe kó mọ̀ ju ọ̀gá.
Ó lè mọ̀ ju ọ̀gá lọ.
Bẹ́ẹ̀ ni, ó ṣeé ṣe tó bá fọkàn sí.
Tí wọ́n ní kò ṣeé ṣe kéèyàn mọ̀ nítorí ó ní ṣe pẹ̀lú
Bẹ́ẹ̀ ni. pẹ̀lú inú, pé nǹkan tó wá láti inú ẹ̀ tọ́lọ́run ti fi síbẹ̀.
Torí gẹ́gẹ́ bí àpẹẹrẹ tẹ́yìn náà mú wa pé bàbá landlord yín bó sọ̀rọ̀, ẹ̀rín ni. Ṣé pé
Ìyẹn sì kò sí fi ṣiṣẹ́, ẹ̀bùn ti wà ń bẹ̀.
Wà ní rárá.
Bẹ́ẹ̀ ni, Ẹ̀bùn ti wà.
Ní ó ṣe é kọ́ yìí tí yóò sì mọ̀. A dúpẹ́ pé ó ṣe kọ́.
Pé ó ṣe kọ́.
Ǹjẹ́ wá lówó lórí? Ǹjẹ́ ó jẹ́ iṣẹ́ tó yẹ pé tí èèyàn bá yàn láàyò gẹ́gẹ́ bí iṣẹ́ tí yóò mọ pa owó wọlé fún yẹn dáadáa, tí èèyàn ò ní tún mọ ráhùn pé kìíní ẹ̀hẹ́n bí a kà ṣe mú mọ́ pé ǹjẹ́ ti fìgbà kan tí ẹ̀ rò pé ǹjẹ́ ní tí ẹ̀ fi iṣẹ́ aláwàdà ilẹ̀ bí a ti gbájúmọ́ orí ìtàgé.
bí a torí pé kò Owó ẹ̀ ò wọlé tó àbí kan.
Ó di méjì. So, ẹ bá mú méjèèjì ọ̀hún náà.
Mo fẹ́ fi kẹta kan, ṣùgbọ́n jẹ́
Ó dáa.
Ó bí wọ́n ní kẹta wọn ní wọ́n bá dáhùn méjì ọ̀hún tán.
jẹ́ ní sùúrù.
Iṣẹ́ aláwàdà ó lówó lórí lóòótọ́ àti lódodo, owó wà ń bẹ̀. Irú àwọn tí a máa ń ṣe, wọ́n máa ń pè ní shout out, birthday shout out. Irú àwọn tó ń ṣe, a fẹ́ ṣe ọjọ́ ìbí, a fẹ́ ṣe ìgbọ́mọwọlé, a fẹ́ ṣe advert, èyí tí ń ṣe ká pé ìpolówó, ó mówó wọlé lóòótọ́.
Ìpolówó.
A tún rí pé Irú àwọn tó máa ń ṣe live performance, live performance, wọ́n máa ń pe irú àwa aláwàdà pé ká wá yẹ wọn sí. Àtàbàdẹ̀ ń lọ, ó ní ẹ ṣé o, ẹ gbà o, oríṣiríṣi tó máa fún wa ó wà ń bẹ̀. Mo rò mo ti dáhùn ìbéèrè.
Ẹlẹ́kejì náà, òun ni pé ǹjẹ́ ẹ̀yin gẹ́gẹ́ fúnra yín gẹ́gẹ́ bí ẹnìkan, ẹ ti fìgbà kan rò rí pé kẹ́ fi
Kẹ́ fi iṣẹ́ lẹ̀ pé ah, kíní yóò pè mí, irọ́, bus stop tí mo dé yìí, Ṣé àkókò yẹn ti wá rí, ṣé ti wá rí, ṣé ó ti kọjá?
ó tó gẹ́.
Ẹ mọ̀ pé ó ní ìdojúkọ míì tó jẹ́ pé èèyàn lè dojú tó lè dojúkọ yẹn tó yẹ kó wọ́n pé ah, àbí kí n tiẹ̀ pa kíní yìí tì ná.
Lóòótọ́ ẹlẹ́ran ara wa ni, ẹlẹ́ran ara ni wá.
Bẹ́ẹ̀ ni.
A máa rò débẹ̀, kò sí ìgbà míì torí àwọn ìdojúkọ kan máa wà tó yẹ pé èèyàn á rò pé ah, ṣé kíní pè mí àbí kò pè mí? Ṣùgbọ́n torí the interest gangan, nǹkan tó ti wòyàn ń ṣe, gbogbo wa la kàwé lóòótọ́ àti lódodo, gbogbo wa la kàwé, ṣùgbọ́n ó máa ní nǹkan tí ó wùyàn láti ṣe tó yẹ pé nǹkan báyìí ni mo fẹ́ gbájúmọ́. Èyí tí dẹ̀ ń ṣe iṣẹ́ aláwàdà àti eré orí ìtàgé lèmi dídì gbájúmọ́ pé nǹkan tí mo fẹ́ máa ṣe lélẹ̀, èyí tí ń ṣe bíi talent tí Ọlọ́run fún wa. So ìdí nìyẹn tó mo sọ, ah, mi ò lè fi sílẹ̀. Lóòótọ́ mo ti rò rí, ah, pé ṣé kí n fi kíní lẹ̀ kí n lọ tún wà wáṣẹ́ mi, ṣùgbọ́n mo wò pé ah, wòlíì bàbá orí òkè ò gbúdọ̀ fi iṣẹ́ yìí sílẹ̀, torí àwọn èèyàn á béèrè wípé kí nìdí tí ẹ fi sílẹ̀, ẹ̀yin tẹ́ ń múnú wa dùn.
Kí lọ wá ṣe ọ́fíìsì. Kí ló ṣẹlẹ̀?
Mo ti rí èèyàn kan tó sọ fún mi pé ọjọ́ tí máa fi iṣẹ́ kìíní ilẹ̀ pé òun ò mọ̀ bínú àṣẹ rí, torí nǹkan tó ń wò èèyàn míì ẹ̀ mọ̀ inú ẹ̀ lè máa dùn throughout the day, ṣùgbọ́n torí àwàdà tó ń wò yẹn á tún ṣe kí ni bẹ́ẹ̀ ni àwọn ìdárayá.
Á tún jẹ́ kí ara yá.
So a lè fi sílẹ̀, a lè fi sílẹ̀.
Ìbéèrè tèmi wá fẹ́ béèrè nísìn, torí bẹ́ẹ̀ ṣe bí mo ṣe ń wo àlejò wa yìí sí, ẹ̀yin aráalé, ẹ máa rí pé èèyàn tó pupa, tó mọ́ra, up NEPA ni wọ́n.
Tó mọ́ra.
Bọ́ bá kọjá ní òkùnkùn, ẹ mọ̀ pé ah, èèyàn kan kọjá.
èèyàn kan Kọjá.
Ìbéèrè mi ni pé ṣáǹtì ti wà ń bẹ̀ àbí ṣé mọ̀mọ́ ti wà ń bẹ̀? Káwọn aráalé lè mọ̀ bí ẹ̀kọ́ lè máa kọ application wa.
Ah, lóòótọ́ o, àwọn ọmọ mi ti wà ń bẹ̀ o, àwọn màmá ti wà ń bẹ̀
Wọ́n ní ẹ mọ̀ kọ application
Ó rí i pé àlejò wa gan sparkle.
Wọ́n sọ Mo ṣe àwọn pé àwọ̀ yìí ń dán, iṣẹ́ obìnrin ló gbọ́dọ̀ jẹ́, kò lè jẹ́ ah.
Wọ́n sparkle.
Ah, ẹni náà tó bá máa ṣiṣẹ́ orí ìtàgé, ó nílò láti ní àwọn ọmọ mi dání, torí àwọn ìdojúkọ obìnrin náà wà ń bẹ̀ o.
Ẹ sọ yẹn ńgbà tí mo béèrè ìdojúkọ.
Gbogbo ẹ̀ náà kọ́ la sọ.
Torí gbòógì dojúkọ.
Gbòógì, ìdojúkọ gbòógì ni ó lè ba iye èèyàn jẹ́, ó lè bàṣẹ́ jẹ́.
Kì í ṣe pé ó lè
Ó lè ba ìrìn àjò èèyàn jẹ́.
Ẹṣẹ́ yìí nìkan ni ẹ lọ lọ́sẹ̀ tó kọjá, ẹ lọ ní oṣù tó kọjá náà, èní.
Ẹ tí wàá jẹ́ up NEPA báyìí.
Ẹ fẹ́ sọ pé àwọn tó wà ṣé wọ́n sì ní pé bóyá kẹ́ mọ́ lọ sí ibi tẹ́ ti fẹ́ ṣiṣẹ́, kí wọ́n ní àjọ lọ lónìí ni o, ìyá àjọ gbogbo tẹ́ bá fẹ́ ṣe ń bẹ̀ ni.
Ó pọ̀, ó pọ̀.
Ó gbọ́dọ̀ wà ń bẹ̀.
Ẹ lápapẹ̀ yẹn náà, báwo lẹ ṣe ń ṣe mọ́ra wọn? Torí gbà mí, ẹni téèyàn nífẹ̀ẹ́ sí, tọkàn ẹ̀ fà sí, tí ò bá ríyàn fódìdí ọ̀sẹ̀ kan torí pé lọ location, báwo lẹ ṣe ń tò mọ́ra wọn?
Báwo lẹ ṣe ń tó Ilé náà papọ̀?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé mi ò tí marry lóòótọ́. Ìyàwó àfẹ́sọ́nà la ṣe mí.
Pẹ̀lú ẹ̀ náà gan-an, ẹni tọkàn èèyàn bá fẹ́
Ẹ pé ìyàwó àfẹ́sọ́nà ló le jù.
Òun ni.
Òun ló le jù.
Òun ni o.
Láàyò yìí.
Mo gbà, òun ló le jù, ṣùgbọ́n ṣe rí, wọ́n máa ń pe kinní kan ní understanding. Understanding. Èyí ló ṣe kókó.
Jẹ́ kọ́rọ̀ wa yéra wa.
Bẹ́ẹ̀ ni. Ká tó bẹ̀rẹ̀, ah, èèyàn báyìí ni mí o, eléré orí ìtàgé ni mí o, comedian ni o, báwo ló ṣe rí sí, ṣó tẹ́ ẹ lọ́rùn? Torí a lọ location, a lè lo ìgbà míì, a máa ń lo a week, a lè lo 2 weeks. So a gbọ́dọ̀ yé, ó gbọ́dọ̀ yéra wa o pé lóòótọ́ àti lódodo, èmi o, mi ò ń ṣe ẹni tí ó lè máa Fojú wo ilé fojú tọ̀hún rárá, ṣùgbọ́n tí understanding àti trust bá ti wà ń bẹ̀, nípa ìfẹ́ olùgbàlà, kì yóò sí nǹkan.
Alágàbàgebè.
Kí wàá ní àfojúsùn yín gẹ́gẹ́ bí eléré orí ìtàgé àti gẹ́gẹ́ bí oní sinimá àti gẹ́gẹ́ bí adẹ́rìn-pani? Kí làfojúsùn yín pé ah, ibi báyìí o, ibẹ̀ ni mò ń lé, ibi báyìí mo fẹ́ dé?
Tán bá dáhùn ìbéèrè wọn tán, ká wá tún wo ìkan nínú àwọn fọ́nrán wọn.
Gbogbo wa la ní nǹkan àbí méjì tá à ń lé. Ẹni tó ń ṣiṣẹ́ eré orí ìtàgé, ẹni tó ń ṣiṣẹ́ aláwàdà àti ẹni tó ń ṣiṣẹ́ orin, gbogbo àwa tá à ń ṣiṣẹ́ orí stage, Gbogbo wa la mọ̀ pé ó ní ibi tí à ń lé.
Amúlùúdùn.
Ibi náà tí à ń lé náà gẹ́gẹ́ bí eléré orí ìtàgé lẹ́sìn náà ni wípé kí a débi tí àwọn ẹni tá à ń wò wájú, èyí tí ń ṣe àwọn bàbá wa nínú Olúwa Mike Bámilóyè. Àwọn daddy wa ti ṣiṣẹ́ débi tó yẹ pé kò yẹ kí ẹ̀rù bà àwa tí à ń bọ̀ Lẹ́yìn wọn.
bọ̀ lẹ́yìn.
Àwọn náà là ń wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe. Mo dẹ̀ mọ̀ wípé nípa oore ọ̀fẹ́ Olúwa, àwa náà máa Ibi tí àwọn daddy wa dé àtújù bẹ́ẹ̀ lọ, torí wọ́n ti fi iṣẹ́ sílẹ̀ wa lọ́wọ́ gẹ́gẹ́ bí àwa Kìrìsìtẹ́nì. Well, ká ṣáà sọ pé ibi tí a máa dé, a máa dé bẹ̀.
Bẹ́ẹ̀ ni, ibi tí èèyàn máa dé, á dé bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni. Ẹ̀yin aráalé, a lérò pé ẹ̀ ń gbádùn àlejò wa bí wọ́n ṣe ń ẹ rí i pé wọ́n kàn rọra ń sọ jẹ́jẹ́jẹ́ náà ni wọ́n ń ṣaláriwo, wọ́n kàn ń díẹ̀ díẹ̀ náà kàn rọra ń àbíbò wá rí. Ó dà, ẹ jẹ́ ká tún lọ gbọ́ ìkan lára fọ́nrán tí wọ́n tún ṣe nípa ti àdárin peni, ká tún rẹ́rìn díẹ̀. A ti ń béèrè ìbéèrè látàárọ̀,
ká tún lọ rẹ́rìn, ká lọ mọ nǹkan tó ń ṣẹlẹ̀.
Ẹ já lọ, ká lọ gbọ́ fọ́nrán kan sí, à ń padà bọ̀.
Nínú ìjọ mi.
Daddy, ẹ má bínú sá.
Àtọmọ nílé àbí?
Ẹ má bínú, gbogbo wọn náà náà invite.
Ó dáa. A ṣe ìkórè mọ́.
Daddy, láì tàwa gbé kaná ńkọ́?
Kójó.
Wọn máa ní díẹ̀, daddy.
Kọ́ má jẹ́ kó waste.
Ẹ má bínú.
Daddy, ẹ má bínú.
Ẹ má bá mi try ẹ̀ mọ́.
Daddy, ẹ má bínú, àti gbọ́.
Ó yẹ bọ́ sí next anthem. Bible lesson, ta ló fẹ́ kà á?
Èmi ni, daddy.
Ṣé pápápá.
Praise the Lord.
Hallelujah.
Praise the living Jesus.
Hallelujah.
Ìwé kíkà fún àjọ̀dún bàbá orí òkè òun láàrin nínú ìwé Galatia orí 3 ẹsẹ̀ 1 títí dé òpin. Èyí tó kà báyìí wípé, ẹ̀yin aláìníròònú ará Galatia, ta ni á tàn yín jẹ?
Aláìnírònú bo?
What?
Àwọn ọmọ ìjọ tèmi ni wọn ò nírònú. Èmi wá ní àgbà aláìnírònú tí mò ń darí àwọn èèyàn.
Daddy.
So màálù ló wà níbi tí mò ń darí.
Daddy, kan tó wà ní Bíbélì
Ta ló fún ní Bible verse?
Èmi ni, daddy.
Kí ló ń ṣe ẹ́? Báwo ló ṣe ló ń fún ní Bible lesson?
Bóyá ó ti gbàgbé.
Lọ́kà fúnra ẹ.
Ẹ má bínú.
Continue.
Lọ́kà fúnra ẹ.
Kò sí nǹkan náà tó mọ̀ tó tó gbẹ. Praise the Lord.
Hallelujah.
Praise the living Jesus.
Hallelujah.
Ẹ̀kọ́ kíkà wa lẹ́ ó rí nínú orin Dáfídì 35 tí ó kà báyìí pé, Olúwa gbé ogun tí àwọn tí ó gbógun tì mí.
Ayé mi.
Fi ìjà fún àwọn tí ó bá mi jà.
Continue.
Sister Dúpẹ́.
Sọ bẹ́ẹ̀ o.
Sister Dúpẹ́.
Bíbélì ló sọ sá, daddy mi.
Ṣé mi ló lé ẹkún òlé ọkọ?
What?
Èmi mo ní pápákọ̀ ilé ẹ síta.
Rárá sọ, Bíbélì ló sọ.
Mo fìjà mú ẹ.
Rárá o.
Mo gbógun tì ẹ́.
Orin Dáfídì ló sọ bẹ́ẹ̀.
O ṣe wáyé ẹ̀ṣẹ̀ sí mi. Lọ́jọ́kó.
Ṣé mo yọ ni? Daddy, Orin Dáfídì ló sọ bẹ́ẹ̀ mi.
Lọ́jọ́kó, my friend. Tẹ̀yìn tó bá sọ bẹ́ẹ̀, ṣé ìyẹn ní kókó máa yọ ẹ̀ṣẹ̀ sí mi lójú? Ìyẹn nínú ìkórè. Irú pálapàla wo lélẹ̀ torí Ọlọ́run?
Ìjà nínú ìkórè.
Ó dáa, à ń tẹ̀síwájú lọ. Ní báyìí, a ó pe àwọn akọrin ìjọ bàbá orí òkè fún first anthem, orin àdáni ẹ̀ kí náà ti ń pè é?
Àdákọ.
Orin àdákọ̀ kínní. Ó yẹ jáde kẹ́ wá kọrin.
A kò fẹ́ fi tọ́ yín lẹ́nu wò ní o, ẹ̀yin ará.
Bẹ́ẹ̀ni.
Jésù já ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ mi, òkú ó sọ mí dáláyé.
Hallelujah o.
Hallelujah.
Ta ló dè yín?
Àwọn ogun ọ̀run òde wá, wọn òde wá, daddy.
Ta ló fi ṣẹ́kẹ́ṣẹkẹ̀ mú yín?
Kò sí o.
Ẹ káàbọ̀ padà, daddy orí òkè. Ìbéèrè ti pọ̀ jù.
Lọ́dún ìkórè ìwọ náà.
Lọ́dún ìkórè, kí ló ṣe àwọn ẹgbẹ́ akọrin yẹn gan-an?
Tó ṣe yẹ kí inú máa
Díje ẹ fẹ́ jí ṣé bí yẹ ká máa dúpẹ́ ní pé Olódùmarè o ṣé o, Ọlọ́run o ṣé o, irọ́ o, àwọn eléyìí bí ogun, bí ogun, bí ìjà ni.
Ọ̀dà bóyá ká tẹ̀ tó ń béèrè lọ́wọ́ bàbá wòlíì orí òkè pé ẹ dákun, bó kí ló ṣẹlẹ̀ gangan lọ́jọ́ ìkórè?
Bàbá orí òkè fúnra wọn gan-an. Kí ló ṣẹlẹ̀ Lọ́jọ́ ìkórè, ṣe àwọn ará bí ni?
Àwọn akọrin mi, mi ò mọ ibi tí mo kàn ti rí wọn, kọ́lọ́run ṣàánú wa. Nígbà tí mo ní pé ẹ kọ the first anthem, the next ni Jésù já ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ nínú ìkórè.
Torí ẹ wò ó, kọ́lọ́run ṣàánú ilé ṣé wa.
Bóyá ká sì ní pé bóyá orin òun yóò wúlò fáwọn kan, nítorí àwọn tó bá ti wà nínú.
Àwọn tó bá dẹ̀ sì wà nínú ìdè, bóyá nìdè wọn lè
Ẹ mọ̀ pé tó máa sọ pé a fẹ́ ṣe ìsọjí, ìsọjí yàtọ̀ sí ìkórè.
Ìkórè.
Ìkórè mi àjọ̀dún wọn lè lò ní inú wa dùn púpọ̀.
Ọpẹ́ ló yẹ ká máa dún.
Èwo ni Jésù já ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ nínú?
Nígbà tó wá ní níbi ìjàmbá náà bẹ kó ìṣẹ́ bó.
Ó tiẹ̀ wá kọjú sí wòlíì.
Àmọ́ bẹ́ẹ̀ náà ti ṣẹ̀ wọ́n, bóyá ẹ ṣẹ̀ wọ́n tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Ẹ ṣèbí tí má dẹ̀ ṣẹ̀ wá dẹ̀ sọ pé daddy ẹ ṣẹ̀ mí o, á dẹ̀ parí ẹ̀.
Wọ́n lè má lè sọ, torí irú daddy tó lè sọ pé ẹ fóúnjẹ lẹ̀ ẹjọ́ jóná, daddy ẹ̀yin gan ẹ burú sá. Tó ẹ ṣe wa lójó wa, ẹ bá wa gba àwọn ará ilé lámọ̀ràn, àwọn ọ̀dọ́ tàbí àwọn àgbàlagbà kan pàápàá èyí tí wọ́n fẹ́ ṣe irú iṣẹ́ báyìí ṣùgbọ́n tí wọ́n ò mọ ibi tó máa gbé gbà, tí wọ́n ò mọ ibi tó máa kọjú sí, ẹ bá wa gbà wọ́n lámọ̀ràn.
Fún àwọn èèyàn tí wọ́n ní àǹfààní àti gbọ́ mi ní ti orí ètò tí ò ní, ìmọ̀ràn mi ni wípé ohun tí o bá mọ̀ láti ṣe, máa ṣe. Ìdojúkọ lè jáde ní apá ọ̀tún, lápá òsì, wájú, látẹ̀yìn, ṣùgbọ́n ohun tí o ti mọ̀, ohun tó mọ̀ pé ó dá ẹ lójú, ohun tó mọ̀ pé ọkàn ẹ balẹ̀ lé lórí, máa ṣe. Lóòótọ́ wọ́n máa sọ fún ẹ wípé o ò lè ṣe é.
Àwọn tí wọ́n á dúró síbì kan fún ẹ wípé o ò ní oore ọ̀fẹ́, gbogbo nǹkan ni connection, gbogbo nǹkan ni tó bá níbí o ò lè ṣe gbá, tó bá lélẹ̀ o ò lè ṣàwo. Má dúró lórí ẹ̀. Títí ẹni pé kò ṣe kí ni, tẹ̀síwájú, múra sí nǹkan tó mọ̀ pé láti ṣe ṣe. Mo dẹ̀ mọ̀ wípé pẹ̀lú iṣẹ́ takuntakun tí èèyàn bá ń ṣe, Ọlọ́run ló ń fúnyàn lérè ń bẹ̀, kì í ṣe ènìyàn. Ọlọ́run ló ń rán olùrànlọ́wọ́ síyàn pé jẹ́ kí n ràn ẹ́ lọ́wọ́ láti gbé ẹ débi báyìí. Àmọ̀ràn tí màá fún àwọn èèyàn tí ó ní àǹfààní àti pọ̀
Ẹ ṣeun àlejò wa, ìyẹn náà ni màá dìmú níbẹ̀ pé kò dúró de Olúwa, tolúwa bá ti ní kò ṣe.
Kó tó di pé a yọ̀ǹda àlejò wa, mo kàn fẹ́ béèrè ìbéèrè kan pé lóòótọ́ lágbára Ọlọ́run ẹ ti débì kan náà, ṣùgbọ́n ká ní níwọ̀n ọdún 5 sísìn, níbo ni ẹ ti fẹ́ jẹ́ kí àwọn èèyàn rí wòlíì bàbá orí òkè?
Lágbára Ọlọ́run àti oore ọ̀fẹ́, gẹ́gẹ́ bí lágbára Ọlọ́run àwọn wòlíì àwọn bàbá mi, mo mọ̀ wípé ní ọdún tó ń bọ̀ àti àwọn ọdún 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 tó ń bọ̀, ibi gíga náà lẹ ti máa rí mi, ibi gíga náà màá ti rẹ́yìn náà. Lágbára Ọlọ́run. Bẹ́ẹ̀ ni, ibi gíga ni ẹ ti rí mi ní òkè òkun. Bẹ́ẹ̀ ni, màá bá àwọn oríṣiríṣi ṣe eré orí ìtàgé. Nǹkan tí gbogbo wa náà lérò náà tá à ń fẹ́ náà nìyẹn. Bẹ́ẹ̀ ni, kí á débi gíga, Ọlọ́run á gbé wa débẹ̀ ní orúkọ Jésù.
Àmín, kọ́lọ́n kó bá yín fi òǹtẹ̀ lù bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin ará ilé, ẹ̀yin náà ti rí ẹ, mo rò pé ẹ ti gbádùn àlejò wa lónìí pẹ̀lú bí a ṣe mú gbogbo àwọn fọ́nrán wọn wá lọ́lọ́kan òjọ̀kan. Ẹ̀yin náà ti rí lótìrẹ́ tàkọ́kọ́ ìsọmọlókọ àti tìkórè débi tí wọ́n fẹ́ fi ẹ̀ṣẹ́ gún bàbá wòlíì orí òkè, wọ́n fẹ́ fi ẹ̀ṣẹ́ gún wọn lójú. Gbogbo ẹ̀ náà la lérò pé ẹ ti gbádùn. Ọ̀sẹ̀ tó ń bọ̀ náà ní kẹ́ tún darapọ̀ mọ́ wa ní abala yìí bí a tún ṣe máa gbé àlejò míì wá, òṣèré míì wá sí ilé agbára táwọn tó jẹ́ mọ́ fi ọ̀rọ̀ jomi tó rọrọ̀. Ibi náà láti mọ dágbére fúnra wa táti ṣẹnu wa dédé síbí pé ó tún di lọ́jọ́ ajé nù. Ṣùgbọ́n kó tó di pé ìyín kà sí ètò ńlẹ̀, ẹ̀yin náà lè mọ́ ní obìnrin làkọ́kọ́ wọ́n ti ń ṣe bọ̀ láti ọjọ́ ajé. Ẹ jẹ́ kó púpọ̀ kan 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 ṣe parí ẹ̀ ní ọjọ́ Ẹtì yìí náà, káwọn náà kọ́kọ́ dágbére kó tó di pé àwa kásẹ̀ rẹ̀ ńlẹ̀ pátápátá.
Ẹ ṣeun gbogbo ẹ̀yin tí ẹ darapọ̀ mọ́ wa lórí ètò lónìí. A lérò pé ẹ ti gbádùn àwọn ohun tí a mú wá fún yín, pàápàá jùlọ ní abala bó ṣe ń lọ. Ẹ ti gbádùn bàbá orí òkè. Orúkọ tèmi ò yí padà, orúkọ mi ò kí ń ṣe Tolúwa ní ilẹ̀ àti ẹ̀kún rẹ̀ o. Orúkọ tèmi Rachel Roberts ló kí yín pé ká fìrè pàdé ní ọjọ́ ajé.
Ó dáa, wo ni kí á jẹran pẹ́ lẹ́nu, ṣùgbọ́n òun fa ọ̀fun náà ni ò jẹ́. Ibi náà láti mọ̀ ṣẹ̀nu wa dédé síbi táwọn fi àdàgbà ètò rọ̀ sí. Bí orúkọ tòun ò ṣe ń ṣe Tolúwa nílẹ̀, bẹ́ẹ̀ náà ni orúkọ tèmi náà ń ṣe àti àwọn tó tẹ̀dó sínú ẹ̀. Olúṣọlá Aliyu náà lórúkọ tèmi, àtèmi àti Rachel àti wòlíì bàbá orí òkè gangan fúnra wọn là ń dágbére fún yín pé ìpàdé wa ó di láyọ̀, ìpàdé wa ó dọjọ́ ajé, ó dàbọ̀. Ṣe nípa mímọ̀ ṣe wa ọ̀tọ̀ mélòó ni àwa kí ni a lè dá ṣe.
Ajíláyọ̀ gẹ́gẹ́ bí ọkọ mi ṣe sọ, a dúpẹ́ lọ́wọ́ Elédùmarè pé àtúnjú
À ń bọ̀ wá kí á mẹ́nubà, àmọ́ kó tó di pé a kúrò lábala yìí ẹ̀ láàrin àbọ̀ ìṣẹ́jú.
Eré ìdárayá lórílẹ̀‐èdè Sunday Dare ti darapọ̀ mọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń ṣèdárò ikú ẹnìkan tó ti fìgbà kan rí jẹ́.
Pé kí àwọn ènìyàn
Káàrọ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, èmi ni thank God.
Ó ṣe ń lọ, abala ṣe ló ń ṣẹlẹ̀ àti abala àríyá.
Abala
Báwo la máa rí wípé púpọ̀ nínú àwọn ìlú tó jẹ́ wípé wọ́n.
Kan náà ló ní kọ́ńdẹ̀kì ìforúkọsílẹ̀ fáwọn oníbàárà tó ń ra káàdì inú fóònù láti fi sọ̀rọ̀ dúró ní kíá.